Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Fathia Williams ló ti bẹ̀rẹ̀ sí ní lù lọ́gọ̀ọ́ ẹnu gbọ́rọ̀ báyìí o, látàrí inú aṣọ òkè ìtàrí tó kó sí tó sì mú jójó tínú rẹ̀ ń dùn. Ṣé ẹ mọ̀ pọ̀rọ̀ kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ interview táwọn kan ń lu Fathia lẹ́nu gbọ́rọ̀ wípé tọ́ bó o ní só ti lẹ́lòmíì tí ń fẹ́? Ẹ wá gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ táwọn èèyàn tó ń sọ lórí ayélujára, ẹ̀jẹ̀ àgbè yín débẹ̀ o. Ìyábọ̀ Òjó náà ti bọ́ ta sọ̀rọ̀ o, tó sì ti wá sọ side títí ẹ̀, ohun tó mọ̀ nípa ìjà Tóyìn Abraham àti ìjà Fúnkẹ́ Akíndélé nígbà táwọn èèyàn sí pàǹpá èpè àti ìjà èébú lóríṣiríṣi lu Ìyábọ̀ Òjó tọ́. Ó ní ẹ mọ̀mọ́ bá rìn sòjẹ́ mọ́ mi lọ́wọ́, ó ti bọ́ọ̀dẹ sọ̀rọ̀, ohun tó sì sọ lèyí. Káyéfẹ́lẹ́ bú sẹ́kún gbaragada nígbà tí wọ́n gbé Táíwò Adégbòdù dé orí tẹ́ o. Kódà níṣẹ́ ló tún rọ̀ mọ́ Kẹ́hìndé Adégbòdù tó sì bẹ̀rẹ̀ sí ní console rẹ̀ pé ọmọ kan náà ni. Èyí lohun tó ṣẹlẹ̀ níbi ìsìnkú Táíwò Adégbòdù o. Tóyìn Abraham òun ti move on tiẹ̀, ó ti ṣe fọ́nrán àkọ́kọ́ jáde lẹ́yìn ìgbà tí òun àti Fúnkẹ́ Akíndélé tí wọ́n snob ara wọn, àbí Fúnkẹ́ Akíndélé ló snob ẹ̀ ní ibi movie premiere Ìyábọ̀ Òjó. Ẹja gbé yín débẹ̀, òtó tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ̀gbádùn mùkúnnù ròyìn tá a tó kó wá lọ́jọ́ tòní o. Ọ̀kọ̀ mọ̀sẹ́ni tó gbàdúrà kí sí ajẹ́rìí ó bàjẹ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ti bọ́ síta, ó sì kọ write up gbọ̀nàgbọ̀nà ni. Ṣé ẹ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn ti sí páńpá ọ̀rọ̀ èpè àtàwíjọ́ lu Ìyábọ̀ Òjó? Wọn lágbàáyà ni pé òun nìkan lárẹwà ọmọbìnrin tó wà láàrin àwọn arẹwà mẹ́ta, ìyẹn Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abraham àti Mercy Aigbe, pé ó ṣe jẹ́ pé òun nìkan ni gbogbo wọn ò bá jà. Ṣé mọ̀ wípé ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham ó ti di tí ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger ń gbé, tọ́pọ̀lọpọ̀ ò tiẹ̀ sì mọ ohun tó ṣẹlẹ̀ gan-an ní pàtó. Tọ́ Ìyábọ̀ Òjó ti bọ́ta, ó sì ti yànnàná ọ̀rọ̀ yẹn gangan in tó ṣẹlẹ̀. Ìyábọ̀ Òjó ló gbé wa débẹ̀. Ó ní in tó ṣẹlẹ̀ ní wípé Tóyìn Abraham bóde ní last year, gbogbo ìgbà tí sinimá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé orí ìkànnì sinimá, ìyẹn Oversabi Aunty, tó jẹ́ tó sọ ń gbà yẹn náà pé àwọn kan ti lọ sanwó, wọn ò fẹ́ kí movie wọn tà. Tábà sì gbàgbé lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ń gbé pò yí ẹnu ń gbà yẹn pé movie Oversabi Aunty ò dùn, táwọn èèyàn fi fẹ́ wò gbogbo gbà, èyí tó mú kí Tóyìn Abraham jáde pé àwọn kan ti lọ sanwó, wọn ò fẹ́ kí movie òun ọ̀tá, ẹ máa bóun gbàdúrà àfi tóun ọ̀bá lọ́lọ́run lókù. Tẹ́ bá rántí fọ́nrán yẹn tọ́ ìjẹ́jẹ́ mọ̀ wípé Tóyìn Abraham ọ̀bẹ nìkan kan wí, ṣùgbọ́n àwọn blogger àtàwọn online lọ̀ ló dá wàhálà lẹ̀. Àwọn ni wọ́n ń tag Fúnkẹ́ Akíndélé lọ́dún náà lọ́hùn, ìyẹn lọ́dún tó rí kọjá ní December mọ́ January tí sinimá Tóyìn Abraham dé orí ayélujára. Àwọn wọn dá wàhálà lẹ̀, èyí tó mú kí Fúnkẹ́ Akíndélé wá gbé ọ̀rọ̀ náà parí pé òun lè ṣùbẹ̀lẹ̀kẹ́, òun lè fẹ́ kí movie ọ̀tá àbí ọ̀rọ̀ náà ní Fúnkẹ́ Akíndélé mú mọ́wọ́. Ìyábọ̀ Òjó ní ẹ̀yin òkùnkùn mọ tí ń ṣẹlẹ̀ behind the camera, kèésó ní kí ìsànà lóhun tí máa ń bá àwọn méjèèjì parí ìjà o, tó jẹ́ pé òun ọmọ kúnlẹ̀ fáwọn méjèèjì, tó wọ́n mọ bẹ̀bẹ̀ gidigidi ni pé káwọn méjèèjì kan jọ kán parí ìjà, tóun ẹ̀sẹ̀ máa bá àwọn méjèèjì parí ìjà. Kódà ètò òun parí láṣẹ láàrin àwọn méjèèjì, òun ti jẹ́ kó yé wọn wípé ẹni ìjà táwọn méjèèjì bá ń jà, kí wọ́n gbé off the camera, kí wọ́n jọ kí wọ́n má jẹ́ kó dé orí ayélujára mọ́, kí wọ́n mọ̀ mọ̀ bí wọ́n ṣe máa parí ẹ̀ láàrin àwọn méjèèjì. Ó dẹ̀ gbé wa débẹ̀, ó ní kẹ́ kúkú ṣe wípé òun àti Fúnkẹ́ Akíndélé ní ìjà, ṣùgbọ́n àwọn máa ń jà, àwọn àtẹnu máa ń jà, kódà àwọn sì parí rẹ̀ ní tùbílùbí tẹ́nìkan kò tẹ̀ ní mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn, pé ètò wa ṣẹlẹ̀ ní ọjọ́ movie premiere òun yìí, wàhálà ńlá, ìmọ̀kutu pẹ́bẹ́, òun ò mọ̀ wípé yóò lọ fà tó tó báyìí. So látàrí àwọn tí ń blame òun, tí wọ́n ń sọ̀rọ̀ sóhun pé òun nìkan lòun wà láàrin àwọn arẹwà tí wọ́n ń bára wọn jà, tí òun ò sì mọ̀ bóun ṣe fi ọgbọ́n tó kí wọ́n bá ń bà mọ́ bára wọn jà mọ́, pé tọ̀ òun kúkú ń pẹ̀tù sí ọ̀pọ̀lọpọ̀ wọn nu, ọ̀pọ̀lọpọ̀ jà lòun ti parí parí parí, ṣùgbọ́n eléyìí òun dìídì sọ ni pé tọ̀ òun ò ní dá sí. Adult làwọn méjèèjì, nígbà tí wọ́n bá tó mọ̀ wípé ó yẹ káwọn parí ẹ̀, wọ́n parí ẹ̀. Ọlá pòun ò dá sí gan-an, àìtètè dá sí òun Ńlọ́fà ń tẹ̀rí lójú kámẹ́rà hàn tọ́. Nígbà tẹ́lẹ̀ tí wàá ṣẹlẹ̀, òun aláti ṣe òun ọmọ àti ṣe ara tòun o. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ wọ́n bá àárín sòjẹ́ mọ́ mi lọ́wọ́, ẹ ṣàánú mi. Àárín sọ̀bọ̀ sórí ìkànnì ní April 3, ẹ bá ń fìfẹ́ wò tó bá ti dórí sinimá. Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham, ẹ̀dá mi dá wọn, wọ́n mọ̀ bí wọ́n ṣe parí ẹ̀ láàrin ara wọn. Èyí ni ọ̀rọ̀ tó bọ́ sórí ayélujára ta ní ká tètè mú wá sétí ìgbẹ̀yìn olólùfẹ́ wa náà pé tọ́ etí tó bá gbá lọ òdì dandan kó gbá bọ̀ o. Lóòótọ́ làwọn èèyàn ti ń bú Ìyábọ̀ Òjó pé tọ́ àgbà àyà ni onìkan ló wà láàrin àwọn èṣù bèlèkè tí ń bára wọn jà tọ́ ó ti wá sọ̀rọ̀ ń pa rẹ̀, èyí sì lóhun tó sọ lẹ́kùnrẹ́rẹ́ o. Tóyìn Abraham àtàwọn ọmọ ẹ̀wà rẹ̀ lẹ́rí lórí fọ́nrán yìí o. Lẹ́yìn ìgbà tí tọ́ ìjà ńlá bẹ́lẹ̀ láàrin òun àti Fúnkẹ́ Akíndélé pẹ̀lú bí wọ́n ṣe snob ara wọn, àbí kálẹ̀ nìkan ká ní Fúnkẹ́ Akíndélé sá snob ẹ̀ ṣálẹ̀ lọ́rọ̀ kan. Fọ́nrán alákọ̀ọ́kọ́ èyí tí Tóyìn Abraham ó sì gbé jáde sórí ìkànnì rẹ̀ ilẹ̀ rí yìí, làwọn ohun àtàwọn ọmọ tán kóra wọn jọ ń bẹ̀ làwọn ń ṣàwàdà. Èyí làwọn olólùfẹ́ Tóyìn Abraham rí tán níyà akókó jẹ́rìí tiẹ̀ ń tiẹ̀, ó ti gbàgbé tó ti ṣẹlẹ̀, ìwọ ti move on tiẹ̀, ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan lábí ọ̀dọ́ má bá yàn jà, ẹ parí ìjà, ẹ sì follow ara yín padà. Ìwọ àti Fúnkẹ́ Akíndélé tọ́ arípẹ́ tí ò ń follow ara yín ní Instagram, ẹ lọ follow ara yín padà. Àfẹ́jà lágbo òṣèré o, ìtí sì bá ń bẹ láàrin ẹ̀yin méjèèjì, ẹ parí ẹ̀ nìkan mọ́ kóbó kẹsì gbàgbé ẹ̀. Èyí làwọn èèyàn sì tún sọ lórí ayélujára gbàrà tí wọ́n rí fọ́nrán eléyìí tí Tóyìn Abraham drop sórí ìkànnì rẹ̀ lẹ́yìn ìgbà tí ìjà bẹ́ẹ̀lẹ̀ tán láàrin òun àti Fúnkẹ́ Akíndélé o. Tọ́ Yínká Ayéfẹ́lẹ́ àti Kẹ́hìndé Adégbòdù ní kámẹ́rà gbé yìí níbi tí Kẹ́hìndé Adégbòdù ti bara jẹ́ gidigidi nígbà tí wọ́n gbé ìkejì rẹ̀ Táíwò Adégbòdù dé orí tẹ́ o. Ṣèṣì mọ̀ wípé Táíwò Adégbòdù àti Kẹ́hìndé Adégbòdù yìí, àwọn akọrin ẹ̀mí eléyìí táwọn èèyàn fẹ́ràn dáadáa ni. Òní ni wọ́n gbé ọmọkùnrin lọ sórí tẹ́. Ẹkún pọ̀ lẹ́nu àwọn èèyàn. Kẹ́ ẹ wá wo ẹ̀rí ọmọkùnrin yìí. Kò sẹ́ni tẹ́ tó débẹ̀ tí ò sọ̀rọ̀ nípa Táíwò pé Táíwò Adégbòdù jẹ́ èèyàn dáadáa, ẹni tí máa ń kó èèyàn mọ́ra. Kódà níṣẹ́ làwọn èèyàn sọ pé kí ṣe pé Kẹ́hìndé rẹ̀ náà dá o, Kẹ́hìndé náà dá, ṣùgbọ́n Kẹ́hìndé ó jẹ́ni tó wà reserve, kò kí ń sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán. Ṣùgbọ́n sẹ́rí Táíwò, àwàdà ni, ó sì kó èèyàn mọ́ra gidigidi. Bí la ti rí Kẹ́hìndé Adégbòdù tó bara jẹ́ gidigidi ìní Yínká Ayéfẹ́lẹ́, olórin gbajúgbajà wa ní lọ́fà mọ́ra nídẹ̀ ń bẹ̀. Ó ní dákun, ọmọ kan náà ni kí Ọlọ́run bá wa dúró ti ìyàwó ọmọ tí olóògbé yìí, ìyẹn Táíwò Adégbòdù, eléyìí tó fi sílẹ̀ sáyé lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti ń bẹ Kẹ́hìndé pé tọ́ kò síbi tó dà àwọn ọmọ kejì rẹ̀ sí o, àtaya rẹ̀, ìwọ náà ló kó gbogbo wọn mọ́ra. Ọgbọ́n àtòyí tó sì mọ́ fi tọ́jú wọn, tó sì mọ́ fi darí wọn, Ọlọ́run fún ọ, Ọlọ́run wà bá wa lọ́ra ẹ̀mí ìwọ Kẹ́hìndé, àwọn ọmọ tí Táíwò ìkejì rẹ̀ fi lẹ̀ àtàwọn aya rẹ̀ láṣẹ Èdùmàrè. Tọ́ èyí la tó rí tó ń jà rìnrìn lórí ayélujára. Tani ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ tiwa náà o. Nípa ọ̀rọ̀ Fathia Williams, aya Saheed Balógun lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí, gbogbo báwọn èèyàn ṣe ń bẹ arábìnrin yìí tó pé kó dákun, kó jọ̀, kó padà sọ́dọ̀ Saheed Balógun. Tọ́ níṣẹ́ ló dàbí èwí pé mi ò gbọ́ pa, mi ò gbọ́ po, ànáyẹ̀wé tí kẹ̀tẹ̀ ó yẹ yín áhìn àáyá. Ọ̀rọ̀ yìí lórin tí wọ́n ń lù síbàdí Fathia Williams lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ṣé ẹ rántí wípé interview tọmọbìnrin yìí ṣe láìpẹ́ yìí tó lóòtú bí léèrè wípé bó o ní ọ̀rọ̀ ọkọ dé, ṣé ẹ ti ní tọ́, ṣé ẹ ti lẹ́lòmíì tẹ́ ń fẹ́ ni àbí bó o ní? Torí níṣe la rí i pé ẹ fẹ́ padà sọ́dọ̀ Saheed Balógun, torí ọ̀rọ̀ tó sọ ni wípé Saheed Balógun ex òun ló sì jẹ́, ṣùgbọ́n àwọn sì máa ń pàdé ní location, àwọn máa ń pàdé fíìmù location dáadáa, táwọn sì máa ń ṣe dáadáa sára wọn. Kódà àwọn ń fọwọ́sowọ́pọ̀ tọ́jú àwọn ọmọ àwọn dáadáa ni, tí ó sì sí ìjà láàrin àwọn, tó yẹ pé àwọn sì wà pọ̀ dáadáa ni. Ìgbà tó lóòtú wá bí léèrè pé báwo lọ̀rọ̀ lọ́kọ wá dé báyìí, pé à ń gbọ́ fìnfìnfìn pé tọ̀ ọ́ dàbí ẹni pé ẹnìkan ti gbórí wọlé tọ́, níṣe ni Madam Fathia Williams mẹ́rin ọ mẹ́rin jẹ, tí ọ̀pọ̀lọpọ̀ sì wò pé tọ́ ajá wípé ẹlòmíì ti wà lójú ọpọ́n nù o, ṣùgbọ́n tí ìyá ò tí ì fẹ́ gbé sí orí ayélujára. Ó yẹ yín tọ́, ọmọbìnrin náà lè dá wà kọ́ fúngbà pípẹ́ nígbà tí èsì aláàbò ara ó di dandan kó ní adé orí mi náà ni tí ò bá tiẹ̀ sọ pé wọ́n fẹ́ Saheed Balógun mọ́ bọ́. Ní tó wù ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ní pé kó padà sọ́dọ̀ Saheed Balógun, ṣùgbọ́n ìgbà tí na ọ̀wọ̀ tó jẹ́ pé tọ̀ gbogbo gbìyànjú oríṣiríṣi tí àwọn olólùfẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bá wọn sọ tí ò work.
Ìgbà táwọn èèyàn wá rí Fathia Williams nínú aṣọ òkè tó ń mú jójó tínú rẹ̀ sì ń dùn, àà, láwọn èèyàn bá wò pé tọ́ àbí nǹkan ti sẹnu re ni lóòótọ́, àárọ̀ ọmọkùnrin kankan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ èròǹgbà àwọn online lọ pé tọ́ àbí ẹ ti mọ́jọ́ ni, ẹ ṣáàjà mọ̀ tó wá jẹ́ pé ọmọkùnrin mìíràn ló fẹ́ gbórí wọlé, ká mọ ẹni tí yóò ṣe òṣèré ilẹ̀ wa yìí dáadáa, because a fẹ́ ẹni tí ó mọ̀ fi ojú òṣèré ilẹ̀ wa yìí ráre, a sì fẹ́ ikú yín ní ìsìn yìí, afẹ́kẹ́mi yóò kó kọ́lọ́run bá wa lọ́ra ẹ̀mí yín ni. Tọ́ èyí la rí tó tún lọ lórí ayélujára tani ká mú wá sí ti.